Nǹkan tí bá rà ni màá tà.
A bẹ̀rẹ̀ irọ́ tí gbogbo yín máa ń pa nìyẹn, ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ Olúwa. Ẹ jẹ́ ká san 13,500 jáde.
Bí iye tó ń ta ń gbòòrò.
Bọ́dà, owó tí mo fi ń ta kinní yóò máa ju ₦200 lọ.
Ẹ wo.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyẹn.
Ní kìíní rọ́lẹ̀ pa.
Irọ́ ni mò ń pa kí ni?
Bẹ́ẹ̀ ni, iye tó ń ta ń gbòòrò nìyẹn, owó tẹ bù yìí sí.
Àti ẹgbẹ́ ọdún dákẹ́jọ ẹ̀dẹ̀ ṣe bíi pé ẹ̀mọ́ bọ́rọ̀ ìlú ìṣe rí. Ah, kí lẹ̀ ń sọ? Èyí tó ń ta nìyẹn. Mo ti rí pé ẹ̀ níṣẹ́ ẹ kàn náà kan kiri àdúgbò àbí. Ẹ wá ní kẹyà sọ́dọ̀ mi kọ́ bẹ̀ sí náà kùnà. Ẹ ṣọ́ra yín gan.
Oh, you woman, you are very stupid for talking to my wife like that.
I'm telling you.
Ah, ṣé wàá alright ṣá?
Ẹ gbádùn. Ẹ òṣùwọ̀n nìyẹn, ó gbádùn. Ó kò fẹnu họra. Ṣé àwa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Fáìlì ẹnu
ṣíṣe. Àwọn ará gbogbo ṣọ́ọ̀bù ẹ máa rẹ̀ ẹ́ pa. Ọlọ́run, kí ni gbogbo nonsense lórí nǹkan tó fẹ́ bẹ́ẹ̀? Ṣé àwọn ní ká patronize ẹ nìyẹn náà?
Fájà ló ṣìṣì, kí ló sọ lẹ́nu? Ó sì lù ní olè ní ẹ, olè ọ̀kánjúà, aṣẹ́wó gan ni ẹ bí mo ṣe ń wò.
Láì sí ẹ.
Ẹgbẹ́nu sọ̀kẹ́ gbé kọ́. Ṣé àwọn ọjà kí lẹ̀ ń sọ? Ojú òun tì yín ní bẹ́ẹ̀ ṣe ń rìn kiri tẹ̀ fẹsẹ̀ gbá títí.
Gbogbogbogbogbò, sórí èmi tó ń bú, sórí èmi tó bú kò dùn mí ò bó sórí má mẹ́nu bà ọkọ mi. Kò tó sí ẹlẹ́nu kò sọ̀rọ̀ sọ́kọ mi. Ṣé gbogbo ọmọkùnrin ṣe dúró? Ó lè rí irú ẹ̀ táyé máa fi parẹ́ gbogbo ṣe rí.
Fáwọn ọlọ́jà, ọmọkùnrin dúró lọ́jọ́ náà kan kiri. Alẹ́ lójú tẹ kásẹ̀ òṣì
kó ṣì lọ.
No, babe, kò wọ eléyìí ò worth àti máa bẹ sọ̀rọ̀. No worth láti máa bá ẹranko yìí sọ̀rọ̀. Wọ́n bí tó wà náà. Bẹ́ẹ̀ ṣe wúrí yìí, ẹ lè kó òbí tẹ máa
Wo bá wọ ẹsẹ̀ rí.
Ọ̀rẹ́ yín máa padà Ọdún tó ń bọ̀.
Ọ̀rọ̀ gidi fi ra cream. Inú àlágọ́ ò lè rí. Má sọ̀rọ̀ sọ́kọ mi, wọ́n bá kọ́ mi ṣe rí. Fine boy, no pimple.
Yeah.
Ṣé ibà yẹn dúró dúró dáadáa ló dúró dáńgájíá kọ́ ni? Ó pé tán ni.
Wo.
Wọ́n nuisance.
Babe, ẹranko yìí ò worth kó máa pariwo rárá.
Ọlọ́run.
Just like nǹkan tí mo kàn fẹ́ kọ́ mọ̀ ni pé o lè kó òbí tó máa wà yìí láyé.
Wàláì, tó bá di next year, wọ́n máa tajà bí èmi máa máa lórí mọ́tò.
Showing now on Premium TV.
Adekaz